Dupò gómìnà Ọ̀yọ́ ní 2027, èmi kọ́ ọ́, Oríyọ̀mí Hamzat ló kéde bẹ́ẹ̀. Gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò Oríyọ̀mí Hamzat ti kéde èròǹgbà rẹ̀ láti dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ìdìbò àpapọ̀ ọdún 2027. Àná òde yìí tí í ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 17 oṣù kínní ọdún 2026 ní Oríyọ̀mí kéde èròǹgbà rẹ̀ náà pẹ̀lú àlàyé pé ẹgbẹ́ Accord ni òun yóò ti díje. "Mò ń kéde èròǹgbà mi láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord lónìí àti láti kéde fún gbogbo èèyàn pé Oríyọ̀mí Hamzat yóò wà nínú ìwé ìdìbò ní ọdún 2027." Bẹ́ẹ̀ ni Oríyọ̀mí Hamzat sọ níbi ètò náà tí ọ̀pọ̀ èèyàn tí wọ́n jọ wọ aṣọ ẹgbẹ́ Accord wà. Aṣọ tí wọ́n ya àwòrán Oríyọ̀mí Hamzat sí tí wọ́n sì kọ "Ọ̀yọ́ ń pè ọ́" sí lára ni àwọn èèyàn náà wọ̀ níbi ìkéde ọ̀hún. Nínú fídíò kan tó ṣàfihàn ìkéde náà ni olórin kan tí ń kí sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò náà tó ń pé tó bá di gómìnà lọ́la, ẹ má bá a wí, iṣẹ́ Olúwa àwámárìídìí ni. Tẹ́ ò bá gbàgbé, ọdún tó kọjá ní Hamzat ti ń sọ pé òun yóò dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí àwọn èèyàn kan ń polongo rẹ̀ pé ipò náà tọ́ sí i púpọ̀. Ṣùgbọ́n èrò àwọn ẹlòmíràn sọ̀tọ̀ lórí èròǹgbà Oríyọ̀mí yìí. Wọ́n ní ipò gómìnà kì í ṣe nǹkan àwàdà, ó sì yàtọ̀ gédégbé sí gbẹnu sí máìkì tí Oríyọ̀mí ń ṣe lórí rédíò rẹ̀ nìbàdàn. Àmọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà ti ní òun kò polongo ìbò fún olóṣèlú kankan mọ́, òun gan fẹ́ díje báyìí, ipò gómìnà Ọ̀yọ́ sì ni òun ń lọ. Ta ni Oríyọ̀mí Hamzat gan-an? Oríyọ̀mí Abdulrahman Hamzat jẹ́ ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó ní iléeṣẹ́ rédíò tí wọ́n ń pè ní Àgídìgbo FM nílùú Ìbàdàn. Hamzat ni wọ́n bí nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Bàbá rẹ̀, Asimiyu Adékúnlé Hamzat, náà jẹ́ akọ̀ròyìn pẹ̀lú iléeṣẹ́ Nigeria Television Authority, NTA. Hamzat lọ sí ilé ẹ̀kọ́ girama Ìrókò Community Grammar School kó tó mórílé ilé ẹ̀kọ́ gíga Ọ̀yọ́ State School of Sciences. Bákan náà ló ti gba oyè dípúlọ́mà nínú geology láti ilé ẹ̀kọ́ gbogbonìṣe tó wà nílùú Ìbàdàn. Ó tún tẹ̀síwájú láti gba oyè nínú ètò ẹ̀kọ́ Mass Communication láti ilé ẹ̀kọ́ Adéṣeun Ògúndòyìn nílùú Èrúwà. Ní oṣù kọkànlá ọdún 2023, Hamzat tún gba ìwé ẹ̀rí láti ilé ẹ̀kọ́ gíga fásitì ìlú Ìbàdàn fún ìmọ̀ nínú ẹ̀kọ́ Linguistics and Language Arts. Oṣù kejìlá ọdún 2024 ni òun àti olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀, Naomi Ògúnwùsì, jọ di ẹni tó fojú balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn àwọn ọmọ tó di olóògbé níbi ètò ìfúnilẹ́bùn ọdún tí Naomi fẹ́ ṣe nílùú Ìbàdàn nígbà náà. Ilé-ẹjọ́ padà fi wọ́n sílẹ̀ lẹ́yìn àwọn àkókò ìgbẹ́jọ́ tó yẹ. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimat ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.